Awuyewuye ọjọ́ pípẹ́ ní abúlé Máṣẹ̀ ní òpópónà Ìkàngbá Àgòrò ní ìjọba ìbílẹ̀ Odògbolú ní ìpínlẹ̀ Ògùn ti gba ọ̀nà ọ̀tun yọ bí àwọn mọ̀lẹ́bí Máṣẹ̀, Ṣítù Ọ̀nàkọ̀yà àti Olúrìn Lawal gbé ìgbésẹ̀ láti fi ìdájọ́ ilé-ẹjọ́ tí ó gbà wọ́n láyè láti gba ilẹ̀ wọn. Gbígba àwọn ilẹ̀ náà, èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe ìtọpinpin rẹ̀, èyí tí ó mú ìtàkùrọ̀gàn wáyé láàárín àwọn mọ̀lẹ́bí méjèèjì àti àwọn ará ilẹ̀ náà láti gba ẹ̀tọ́ ilẹ̀ náà. Akọ̀ròyìn tí ó ń tọpinpin ìṣẹ̀lẹ̀ náà wà ní Ìkàngbá, ẹ gbọ́ láti ẹnu rẹ̀ sí i.
Àwọn ẹbí Máṣẹ̀ Ṣítù Ọ̀nàkọ̀yà àti ẹbí Olúrìn Lawal pẹ̀lú àtìlẹ́yìn àwọn agbófinró gba ìṣàkóso ilẹ̀ tó wà ní abúlé Máṣẹ̀, èyí tó wà ní ọ̀nà Ìkàngbá sí Àgòrò ní ìjọba ìbílẹ̀ Odògbolú, ìpínlẹ̀ Ògùn, ní ìbámu pẹ̀lú àṣẹ ilé-ẹjọ́ tó fòpin sí èdè àìyedè lórí sáré ilẹ̀ 95 èyí tí kóòtù ìbílẹ̀ tó wà ní Ìdọ̀wá, Ìjẹ̀bú gbé ìdájọ́ kalẹ̀ lórí rẹ̀ ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2025. Àwọn mọ̀lẹ́bí náà wá lo okùn àti ọ̀dà láti fi sàmì sí ilẹ̀ náà láti fi ìdájọ́ náà múlẹ̀. Wọ́n fẹ̀sùn kàn pé àwọn kan ló ti ń lò lára ilẹ̀ náà fún ọ̀sìn ẹja, adìẹ àti ẹlẹ́dẹ̀ pẹ̀lú pé wọ́n ń san owó, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọ́n ò sanwó náà mọ́ láti ọdún 3 sẹ́yìn. Èdè àìyedè yìí ni wọ́n gbé lọ sí kóòtù ìbílẹ̀ tó wà ní Ìdọ̀wá, Ìjẹ̀bú, tí àwọn tọ́rọ̀ kàn sì sọ pé ṣe ni àwọn ra ilẹ̀ náà lọ́wọ́ àjọ abọ́nikọ́lé ti ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí náà tako àwíjàre yìí pẹ̀lú ẹ̀rí jẹ́mi. Ìgbésẹ̀ láti fi ìdájọ́ náà múlẹ̀ kò ṣàì mú awuyewuye díẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tí àwọn agbófinró tètè yanjú rẹ̀. Arábìnrin Táwàkálítù Ọ̀nàkọ̀yà tí ẹbí Máṣẹ̀ Ṣítù Ọ̀nàkọ̀yà ṣàpèjúwe ìdájọ́ náà bí ìdùnnú látàrí bí wọ́n ṣe gba ogún baba ńlá wọn padà.
Ọdún 3 sọ́dún 2.5, ọdún 3 lọ́sẹ̀ wà ń sọ pé kò ń ṣe tiwa mọ́. Tó bá ní tìjọba ni pé kò ń ṣe tiwa mọ́. A ti lọ Alágbọ̀n, kò síbi tá a ti lọ nínú gbogbo ẹ̀ láàárín láti ọdún 3 yẹn sísìn. Ìgbà tó wá ní ká dúró, a lọ kóòtù ní Ọ̀sọ̀sà lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin la jọ lọ.
Olóyè Táíwò Ọ̀nàsànyà tó ṣojú ẹbí Olúrìn Lawal ní kí gbogbo wọn fọwọ́ wọ́nú kí wọ́n sì gba àlàáfíà láì.
Ilẹ̀ àjogúnbá baba ńlá wa ni, ńṣe la gbé fún wọn pé kí wọ́n máa lò, kí wọ́n máa fi dáko, ṣùgbọ́n ìsìn a fẹ́ ilẹ̀ wa padà, a fẹ́ gba ilẹ̀ wa padà.
Láì fi ti àtakò látọ̀dọ̀ àwọn tí ilé-ẹjọ́ lé kúrò lórí ilẹ̀ náà múlẹ̀, àwọn agbófinró rí pé ìdájọ́ ilé-ẹjọ́ náà wá sí ìmúṣẹ. Agboola Elúfọwọ́jù ló ń jábọ̀ ìròyìn.